Mo wá kí bàmí Àdìsá, ọmọ ọmọ Ìgbòho mọ̀rẹ́ alágbàdo òde, Àdìsá ọmọ Adéyẹmọ, àkùkọ gàgàrà tó gorí àpáta lọ rèé létéńté, ojú tó lé ojú tó ko. Olówó orí ọkọ tó yọ̀ sí ọkọ Adérọ́pò, bàbá Michael, bàbá Yọ̀mídé, bàbá Ronaldo, bàbá Àṣàbí, mo kí yín o, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ kú fọmọnìyàn ṣe, ẹ kú sùúrù, ẹ kú faradà, ẹ kú ìwà ọmọlúàbí tẹ̀ ń jẹ́ ọmọ hàn lára yín nígbà gbogbo. Bó tiẹ̀ ṣe wípé ọ̀tá gbógun lọ́tún lósì, àmọ́ ẹ̀ẹ́dì ó fi bẹ́ẹ̀ dààmú yín bèlè tàṣe pé yọ́ yẹ̀ yín kúrò lójú òpó tẹ̀ ń tọ̀ ọ́ lọ. Mo kí yín bàbá, ẹ pẹ́ fún wa, á rí òrùn yín ṣaṣọpẹ́. Ilẹ̀ ìlérí tẹ́ fẹ́ kóran Yorùbá dé, ẹ kó wọn débẹ̀ lójú ẹ̀mí yín ni, kò ní ṣe lẹ́yìn yín. Gbogbo èso tó tara yín jáde pátápátá, èso òdùnnú ni yóò jẹ́. Àlùbáríkà àwọn tó lọ ń kólé ayé lọ́wọ́. Mo kí ìyá mi Tóyọ̀sí, mo wá kí ìyá mi Adérọ́pò dáadáa pé a kú tẹnu o, a kú ọdún àwẹ̀, ẹ̀mí ò ṣìkà ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n pè mí lórí ètò tí mo ṣe ní àná wípé Omíyalé, èé ṣe, kí ni tó ṣẹlẹ̀ sódọ́ ọ lójú pé voice note yìí léyìí tó play fún wa yìí sórí jìnnà ni, àbí èèyàn kan lọ́kàn dúró ń bì kan tó fẹ́ ba Gani Adams lórúkọ jẹ́? Àmọ́ ẹ ti mọ̀ mí, mi kì í ra èèrà tí ò lọ́mọ nú. Èmi sì rèé, mi ní bàyàn lórúkọ jẹ́, mi ní parọ́ mọ́ àyàn bó ti lè wù kó mọ́. Mo sọ fún yín tẹ́lẹ̀, mo ní voice note yìí, èmi gangan kọ́ ni wọ́n ṣe sí. Ìkànnì àwọn ẹ̀gbọ́n mi dáadáa ló ń ṣe sí ní South Africa, àrólé bàbá 1010. Mo sì sọ dáadáa nínú voice note yẹn, mo ní tí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn tó bá rí bẹ́ẹ̀, a jẹ́ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìdáhùn tí wọ́n fún àwọn ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, tẹ́ sì gbàgbé, nígbà tí ìṣẹ̀lẹ̀ láabi tí ó ṣẹlẹ̀ ní July 1st nílé olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ, léyìí tó mú ẹ̀mí èèyàn méjì lọ ní ìfọ́náfọ́nṣú, ìyẹn ẹ̀mí àáfàá Fatai pẹ̀lú Àdògán akọni lójú ogun. Fún àwọn fọ́nrán kan, ohun ìkásílẹ̀ voice note ó jáde, àmọ́ àkọ́bí ara sí i, léyìí tó fi ń yànnàná àwọn nǹkan kan pé àwọn kọlu olóyè Sunday Igboho ṣá. Àmọ́ ńgbà náà lọ́hùn, àkọ́bí ara sí i, afetípalàbà rẹ̀ pé kò lè rí bẹ́ẹ̀. Ó mọ̀ padà wáyé bẹ́ẹ̀ lẹ́yìn tó ṣẹlẹ̀ tán. Bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, voice note míì náà tún jáde. Voice note ti gbà àkọ́kọ́ tó kọ́kọ́ jáde, tẹ́ ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, ẹni yìí náà ò fowókọ ara rẹ̀ sí i, àmọ́ sọ wípé ìgbésẹ̀ tíjọba ó gbé leléyìí. Ẹ gbọ́ pé nǹkan tí ó ṣẹlẹ̀ pé leléyìí, àmọ́ Ọlọ́run ọba ó sin wa ní gbẹ́rẹ́ ìpàkọ́, àmọ́ àkọ́bí ara sí i, àfetípalàbà ẹ̀ àwo bẹ̀. Kété tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ tán, tó di wípé àwa yìí á dèrò Àbújá, tá a dé padà, bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ sì rántí, tẹ́ ẹ̀ bá gbàgbé, arákùnrin kan mà tó ṣe voice record, ó ṣe voice note tó sọ bí ìgbà tí mùsùlùmí bá ṣe sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ló ṣe sọ. Ó kọ́kọ́ dárúkọ ìjọ kan, Ìjábátù láyà bí nǹkan níbẹ̀, léyìí tó fi wá ń sọ wípé òun wà nínú àwọn tí ó digun ja ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Kódà ń ṣàlàyé fún wa pé bàbá àwọn o, ìyẹn tí èso olóyè Sunday Ìgbòho, pé fence ló fò, pé kódà ń ṣe léṣe. Bẹ́ẹ̀ bá gbàgbé pé voice note náà ni, léyìí tó túmọ̀ sí wípé all voice notes must not be treated with levity ends. A gbọ́dọ̀ treat gbogbo voice note, either genuine or ungenuine, must be treated as a matter of urgency, as a security, and must be treated with security measure láti rí wípé a fi àyè loopholes sílẹ̀, a fi loopholes kankan sílẹ̀ tí ọ̀tá tó lè gbà láti mú wa mọ́.
So mo fẹ́ kí ẹ wo aspect fọ́nrán ẹ̀yìn voice note yẹn tẹ́ni yẹn fi sọ̀rọ̀ nípa ìpàdé tó ní wọ́n ṣe ní Ìlọ́ra. Nítòótọ́, olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ fẹ́ lọ sí Ìlọ́ra, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n bá sì dé Ìlọ́ra, ó di dandan kan wọnú igbó. Wọ́n bá sì wọnú igbó, ó di dandan kan lé ọ̀tá dànù. Àti wá ṣe mọ̀tá nú ọ̀rẹ́, àṣẹ mọ̀rẹ́ nínú ọ̀tá. Ìyẹn òun dọwọ́ Ọlọ́run Ọba kó máa ṣọ́ olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ. Ìyẹn lápá àti voice note ìyẹn. Èyí tó tún wá ṣẹlẹ̀ bíi rẹ̀, Madam Abiola Onítìrí pẹ̀lú ààrẹ Gani Adams, wọ́n ti wà tipẹ́, léyìí tó túmọ̀ sí pé gbogbo ipa tí ìyá Abiola Onítìrí tí wọ́n kó nínú Yorùbá Nation, Gani Adams mọ̀ nípa ẹ̀. Ẹni kí n mú ẹ̀rí wá. Fọ́nrán kan wà ń bí, ohun àkásílẹ̀ tá à ń pè ní voice note, ó wà ń bí tí èèyàn kan fi ń yànnàná ọ̀rọ̀. Ẹnì yìí sì tún jẹ́ ká mọ̀ wípé òun ṣetán láti búra pé tí àwọn tọ́rọ̀ yìí kàn, ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò, bàbá wa ní irọ́ ni, pé kí á bọ́ ta gbangba gbangba yẹn jẹ́ káwọn jọ fi ògùn lákàáyé ọ̀sìn mọ́lẹ̀ ìró mi lẹ́fẹ̀jẹ̀ ìwé ọ̀rá sọ ńlẹ́ fi mọ̀ kí ìmọ̀ bóra káàjọ fi búra. Ògùn èsì parọ́, ògùn máa ń tètè dájọ́. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ gbọ́ voice kínní yẹn kí n tó sọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lé lórí. Ẹ wo, ẹ káàbọ̀ bẹ́ẹ̀ ṣe ń gbọ́.
Hello, káàárọ̀ bàbá mi, ẹ kéré oko délé o. Nípa ọ̀rọ̀ tí mo ní mo fẹ́ sọ ní ṣókí fún ẹ. Mo fẹ́ kí Gani rántí nǹkan kan ni. Ìgbà tó ní ká wá parí ìjà láàrin Fáṣẹ̀hùn pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ OPC lọ́tùn lósì lọ́dún náà lọ́hùn ní Ilé Ifẹ̀ lọ́dọ̀ bàbá Ọọ̀ni.
Ṣé ń gbọ́? Ẹ máa bá ń ṣíà ẹ̀ torí Ọlọ́run.
Ọlọ́run kó fọ̀run kẹ́ wọn. Mo fẹ́ ká béèrè lọ́wọ́ Gani ni wípé ǹjẹ́ nínú hall yìí lọ́dún náà, ó wọ aṣọ baby lace light blue, ó wọ singlet white sábẹ́? Tó bá nírọ́ ni, ǹjẹ́ ó rántí pé òun ṣí fìlà lórí Bọ́lá Ìgè nígbà tí awuyewuye dé nínú hall yẹn, ó fi nà án lórí?
Ṣé ń gbọ́ o?
Tó bá rántí, kó rántí. Látàrí fìlà tó ṣí lórí bàbá Bọ́lá Ìgè lọ́dún yẹn lọ́hùn-ún tó fi nà án lórí, òun ló dá awuyewuye sílẹ̀ nínú hall yìí. Ọọ̀ni, Fáṣẹ̀hùn àti àwọn ẹgbẹ̀gbẹ̀ ẹgbẹ́ kan wọ́n tẹ̀lé bàbá yìí lọ gòkè ni wọ́n fi escape wọnú ilé lọ nígbà tí ìró ìbọn ń dún kíkankíkan.
Ìyẹn Ọọ̀ni Ọba Síjú Adé Okùn Adé ni o.
Lẹ́yìn ẹ̀, Bọ́lá Ìgè dìde, ó ní màá lọ, ó fa driver ẹ̀ jáde, òun pẹ̀lú driver ẹ̀ bọ́ síta lọ́dún náà lọ́hùn. Wọ́n lọ, wọ́n kó sínú mọ́tò wọn, wọ́n sì lọ. Bàbá Pópóọlá, bàbá Oòduà worldwide, òun náà rọ́ síta, wọ́n pa sínú roundabout ààfin lọ́dún náà lọ́hùn. Bàbá kan sì kejì ẹ̀ tó jẹ́ bí igbákejì ẹ̀ nínú àwọn àgbà ẹgbẹ́, wọ́n máa ń pe bàbá yẹn ní bàbá Aṣáolú, eré Agége yẹn náà ń gbé.
Mo ti gbókọ bàbá rí.
Wọ́n fọ́ ojú bàbá yẹn náà kan lọ́dún náà lọ́hùn.
Àṣàolú.
Bóyá bàbá yẹn ṣì wà, mi ò lè sọ. Wọ́n máa ń pe bàbá kan náà ní Captain Adéwùmí, wọ́n ga báyìí. Wọ́n jí òun náà gbé lọ lọ́dún náà gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ lọ́dún yẹn tèmi fẹ́ kí Gani mọ̀ ni pé àpèpọ̀ lẹ́yìn àgbà ni òyì tó wá ń ká lára ń sìn. Fáwọn kan ń ṣe nǹkan kan, ẹnìkan kọ́ ló máa ṣe.
Apẹ̀kọ lẹ́yìn àgbà ntọ́ ọba ṣe ló gbà.
Ẹnìkan ni wọ́n bá lẹ́nu ẹ̀ tó jẹ́ gbẹ́gbà lọ́wọ́ ẹ̀ tó fi dẹ́gbẹ́ sí méjì látàrí pé wọ́n ní bàbá Ọbásanjọ́ máa ṣe president, kò ṣe president, ló fi dá ẹgbẹ́ yìí sí méjì lọ́dún náà, táwọn Dúpẹ́ Onítìrí, ìyàwó Abíọ́lá idiot kan
Ṣé ẹ ti gbọ́dọ̀ Dúpẹ́ Onítìrí?
tó gbé ẹpọ̀n nígbà náà. Ṣebí Kudirat ní ìyá ìyèyé Oòduà wa lábẹ́nú nígbà náà. Kọ́rọ̀ ọjà yìí tó máa wáyé tá à ń ṣètùtù káàkiri, rántí pé ta ni tẹ́tsọ́ra wa nígbà náà? Mo fẹ́ bí Gani ni o. Rántí pé Dr. Bẹ́ẹ̀ kọ́ ni Ransome Kuti, olóòótọ́ ẹ̀dá. Òun ni gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ gbowó lọ́wọ́ ẹ̀, tẹ́ fẹ́ ṣe tutù, tẹ́ fẹ́ ṣe kinní kankankan, ẹ̀yìn àtàwọn Mákindé àǹkó. Gbogbo ẹ̀ ló wà lákọsílẹ̀.
Tí bàbá yìí kọ sílẹ̀ bámbám lẹ́yìn wọ́n ń gbowó lọ́wọ́ ẹ̀. Apèpò lẹ́yìn àgbà ni, kò sẹ́ni tó máa ṣe. Ìgbà tó dẹ̀ ní kí bàbá Ọbásanjọ́ wá ṣe president àti rí èèyàn wa nìyẹn, ó yẹ kínú wa rọ̀. Ó dẹ̀ ránṣẹ́ pé Fáṣẹ̀hùn. Ńgbà tó ránṣẹ́ pé Fáṣẹ̀hùn yìí, a ní kó má lọ ní o. Olùṣọ́gà la wà lọ́dún náà lọ́hùn, number one níwájú Aláàjì Títí Lọ́pẹ́ àbí Ọlọ́run Kẹ́mi bí nǹkan lórúkọ bàbá yẹn ń jẹ́. Àwọn náà nílé ó wà láàrin àwọn tó ń dẹ́gbẹ́ yìí sílẹ̀. Inú ilé ẹ̀ lẹ́tí ń lọ ṣe meeting, the first person nígbà náà táwa yóò tiẹ̀ tí ì débẹ̀. Àwa náà ń tẹ̀lé àwọn bàbá kan ní lọ́dún yẹn lọ́hùn. Kó rántí wípé nígbà tó ń pe bàbá Ọbásanjọ́ àtọ́ tí bàbá Ọbásanjọ́ pe Fáṣẹ̀hùn pé kó wá lọ́tà, bàbá yìí dìde láti lọ rí i. Nígbà tó dìde láti lọ rí i, àwọn mẹ́ta náà lọ, dírẹ́fà àwọn bọ̀dá Mukaila àti Lady B, àwọn mẹ́ta tó ń lọ nìyẹn. Ìgbà tí bàbá yìí dé, tó ní kóun fún wa ní story, ìgbà tẹ́ máa gorí platform national as a national coordinator, ìṣẹ̀lẹ̀ ní bàbá yìí gba 2 million. Mi ò rí ohun tó ràn láwùrọ̀ fà.
So ọ̀rọ̀ pé ká máa parọ́ mọ̀ọ́yàn páwọn èèyàn gbowó kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ti mọ́ Gani Adams la kó máa parọ́ máwọn èèyàn pọ́n gbowó. Ṣẹ́gbọ́n náà ló fi lé bàbá kan nínú ẹgbẹ́ pé bàbá kan gbowó. So kì í ṣe ń tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rárá, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ máa gbọ́ lọ o.
Ẹ ló má bínú, mo gbómi mu díẹ̀ ni. Nígbà tí bàbá Ọbásanjọ́ wá ní kí Fáṣẹ̀hùn wá, ó lọ, àwọn mẹ́ta tán lọ nìyẹn. Ìgbà tán dé, bàbá yìí ròyìn ara ẹ̀ pé òun ò mú mi, wọ́n fomi lọ, òun ò mú dèpòdépò pé òun máa gba 2 million. Tá a bá fojú inú wò ó, bí ọ̀rẹ́ làwọn Fáṣẹ̀hùn àti bàbá Ọbásanjọ́ máa jẹ́. Ṣé kò pé kó má lọ ni nínú Nàìjíríà yìí? Àpárá tí wọ́n bára wọn dá lọ́dún náà ni pé bàbá Ọbásanjọ́ sọ pé òòrì ìwọ Òṣòdù àtómi. Kí ni? Nítorí pé bàbá kọlà, Fáṣẹ̀hùn ò kọlà. Wọ́n dàpárá yẹn, ó dẹ̀ sọ fún wa àgbọ̀ ńṣe la kọ́ ti kún irọ́ ni, kinní kan ni, ó gbowó ni, ó ṣe gbá ni, ó ṣàwo ni. Títí lọ́dún náà ẹgbẹ́ ìtúká ni o. Àwọn aláka nìbàdàn, gbogbo àwọn ará Ìbàdàn, ará Ṣakí, gbogbo oníkálukú atúká lọ ni. Kọ́lọ́hún kó wà pẹ̀lú gbogbo wa. Atúká lọ ni. Ṣebí bàbá Ọbásanjọ́ ń bọ́ sórí àlééfà ní 1999, ó ṣáà bọ́ sórí àlééfà yẹn, á rí ohun tí bàbá yìí ṣe. Ẹ̀pẹ̀ ń sọ lẹ́yìn náà ní kó jalè, ó ṣe kinní kan, ó kówó jẹ, ó ṣe kinní. Gbogbo owó tí bàbá yìí tẹ́ ló kó jẹ náà, ẹ mọ iye oko tó wà lórí gunrígun rígun rígun ní Nàìjíríà yìí. Ẹ mọ iye àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ ẹ̀ ni.
Family wọn wọ́n fi ń tọ́jú
Ẹ mọ iye àwọn tó ti là lábẹ́ Ọbásanjọ́ ni. Ṣé ẹ fẹ́ fi wéra wọn ni? Ṣó ṣe é wéra wọn pẹ̀lú àwọn Babangida ńkọ́? Àwọn yẹn ń kówó jẹ, wọ́n ń kó jẹ, à ń rí wọn, wọ́n fi ń rú wa lójú. Ṣàbáṣà ló fẹ́ sọ ni. Ẹni tó ti là lára Ọbásanjọ́ ò ṣeé kà, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, tó ti ṣe láǹfààní. Ṣé yẹn ni kí Fáṣẹ̀hùn wá sá fún? Kó lóun ò lọ́ngbà tó pé kọ́lọ́hún kó bá ń fọ̀rún kẹ́. Gbogbo ìgbà tẹ́ ń lọ gbowó ètùtù, gbowó kinní kan káàkiri.
Ètùtù iná ni Gani máa ń gbowó rẹ̀ kí.
Dr. Bẹ́ẹ̀ kọ́ record sílẹ̀. Gbogbo yín ló record sílẹ̀ pátápátá. Bẹ́ẹ̀ jẹ́ wá ń gbowó ló ń sáyẹ̀nsì ló ń jẹ kinní kan. Gbogbo bẹ́ẹ̀ ṣe wá ń gbowó pátápátá. Gbogbo ẹ̀ ló mọ̀. Gbogbo ẹ̀ ló ń kọ sílẹ̀, ó wà nú àkọsílẹ̀. Ìwọ náà ń sáyẹ̀nsì síwájú ẹ̀ tó bá gbowó, ìwọ Gani.
Ṣé ń gbọ́ o?
Apèpò lẹ́yìn àgbà ni o, ẹ jáwọ́ nù ẹ̀, ó ti waste ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá gan, òdẹ́ ń ṣèràn wa. Ó ń ṣèràn wa o. Táwọn àgbààgbà kan tán fi ẹ́ jẹ kinní kan tán bá ronú dáadáa, àtàwọn tó ń tẹ̀lé ẹ̀ ń sinu, ẹ sì ń dáwọ́ ẹ̀jì tẹ̀ ń ṣe ni, ẹ sì ń dáwọ́ ẹ̀ ní. Ẹ gọ̀, ọ̀pọ̀lọpọ̀ gọ̀, àgọ̀ àgọ̀ gan. Nǹkan tó jẹ́ kémi step aside, mi tẹ̀lé ẹ o from the beginning o. Fáṣẹ̀hùn mò ń tẹ̀lé o, mi kò dẹ̀ kúrò nínú ọkàn mi. Yọ̀bọ̀yọ̀bọ̀ tí gbogbo wa ń ṣe ni another person náà tún gbapò lóríṣiríṣiríṣiríṣiríṣi. Yọ̀bọ̀yọ̀bọ̀ owó ni gbogbo wa ń wá. Mi ì lówó kankan, Inú yàrá méjì mo sì ń gbé láti bí ọdún tí mo ti ṣe struggle káàkiri o. Ṣùgbọ́n kọ́lọ́hún, mo dúpẹ́ pẹ̀lú oore ọ̀fẹ́ tọ́lọ́hún fún mi. Ayọ̀ ọkàn, a lè jalè, a lè lọ jí òòṣà kó káàkiri tẹ́yìn kó lọ sí India ńgbà yẹn. Gbogbo àwọn oríṣiríṣi nǹkan tẹ́ fi là nìwọ̀nyí. A lot of people ló ti sọ ẹ̀mí ẹ̀ lé, ló ti sọ dànù. Èèlò ní gbogbo àwọn tó kú yẹn ń gbà lábẹ́ bẹ́ẹ̀ lo òmùgọ̀ ẹlòmíì sì ń dáwó. Ẹ bá fẹ́ lọ ṣe meeting kan, ẹ bá fẹ́ lọ olókun, ẹ máa dáwó ni. Gbogbo test tẹ́ ń kọ́ káàkiri, tẹ́ ń kọ́ títa ní ṣé tẹ́gbẹ́ ni? Ọ̀pọ̀lọpọ̀ gọ̀ ni, kò ń ṣe tẹ́gbẹ́. Kò sẹ́ni tí ò lóru system yẹn o. Bàbá náà lò ó. Bàbá náà lò ó. Kọ́lọ́run kó ṣàánú wa ni. Ìran wa burú gidigidi gan. Aburú agbá àlejò mọ́ra. Àlejò yẹn wọ́n á dẹ̀ tún máa débi páńpẹ́ fún wa. Ẹni ẹ má ṣòṣèlú, ṣé ò padà ṣòṣèlú ń sìn?
Àbí?
Ebó òṣèlú náà lẹ́ ń ṣe ń sìn. Òṣèlú ni. Òṣèlú náà lẹ́ ń ṣe. Àbẹ́ ìṣòṣèlú ni. Ẹ̀ ń gbowó lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì. Ẹ̀ dẹ̀ fi ń rule ara yín, ẹ̀ fi ń rule ìdílé yín. Ẹ jẹ́ kí gbogbo wa ká ṣàǹfèsì wa, ìran Yorùbá. Bàbá Akíntóyè tó dìde ń sìn, kò ń ṣe Sunday Igboho ló dìde. Wọ́n kàn ní kó lè ní gẹ́gẹ́ bí ọ̀dọ́. Àwọn bàbá tó ń dìde ń bẹ lábẹ́nú.
Bẹ́ẹ̀ ni o.
Kọ́nà má fi kú pa wọ́n lójijì. Wọ́n ń bẹ lábẹ́nú, kọ́nà má fi kú pa wọ́n lójijì. Kó ṣọ́ wọn délẹ̀ lérí. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ dìde o. Ẹ ronú gidigidi gidigidi gan. Wọ́n dẹ̀ wọ́n ọ̀nà ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ náà. Òótọ́ ni jẹ́ ká máa gbé jáde òótọ́. Ẹ jẹ́ ká wádìí ohun gbogbo dájúdájú. Ká má máa forí àgbò méjì mú mi ní koto. Olúwa ràn gbogbo yín lọ́wọ́. Yorùbá wì, mo kí ẹ o. Ààrẹ Abduljabar, mo láì program ẹ tó bá ń sọ̀rọ̀. Òun ló comment ló jẹ́ kí n padà sọ́dọ̀ bàbá tẹ́ntẹ́n náà. So mo really like gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn oníkóbókóbó láàrin yín tí wọ́n ń sọ̀rọ̀ straight, tí wọ́n ò ní sòdodo. Òun là ń bá wípé kán ṣọ́ra, ẹṣọ́ ẹnu, ẹ má jẹ́ àforí àgbò méjì mú mi. Bọ́rọ̀ bá ṣe rí ní kẹ́ ẹ ṣe sọ ọ́. Èyí táwa náà dá sí ìtàn bá ní kò rí bẹ́ẹ̀, kán bọ́ sí gbangba, kán búra ni.
Ṣé ti gbọ́? Wọ́n ní tá à ń sọ yẹn, tẹ́ bá mọ̀ kí ò rí bẹ́ẹ̀, ẹ bọ́ ta o.
Pé wọ́n ṣí fìlà lórí Bọ́lá Ìgè kó fi nà án lórí nínú hall nígbà tó ń lọ parí ìjà. Tó ò ní pè wọ́n pé kán wá parí ìjà, Bọ́lá Ìgè wà níbẹ̀ láti jókòó láti bá wọn parí ìjà náà lọ́dún náà lọ́hùn. Ó dẹ̀ ṣí fìlà lórí ẹ̀, ó fi nà án lórí nínú hall yẹn. Nǹkan tó fa akitiyan níjọ́ náà nìyẹn. Tó ń fi pa bàbá Oòduà worldwide ti Sáàdì Fáṣẹ̀hùn sínú ààfin, inú ààfin náà pa sí. Wọ́n dẹ̀ fọ́ bàbá Aṣáolú igbákejì ẹ̀, wọ́n fọ́ lójú. Wọ́n padà wá jí òkú bàbá yẹn gbé lọ. Àwọn tó ń pa nínú ẹgbẹ́ tó dùn yàn pọ̀ àti lọ́tún àti lósì. Ìkan bẹ lẹ́yìn Gani Adams gangan tá à ń pè ní bàbá Gàrí Ifọ̀ ní Mushin lọ́lọ́run tó sìn. Bàbá dáadáa ní bàbá yìí. Wọ́n ń wára wọn àti bàbá Pópóọlá nígbà náà. Wọ́n ń wára wọn títí títí tí ìjà yìí náà lẹ jẹ́ kán fi kojú ara wọn, kẹ́jẹ́ kán pa àwọn bàbá dáadáa wọn yìí dànù.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ̀yin tẹ́ ẹ sì ń tẹ̀lé struggle yìí náà, ẹ dẹ̀ ronú pé kí lèrè ń kò tẹ̀ káàkiri, ṣé bàbá yín ló ní hòtẹ́ẹ̀ tó ń kọ́ káàkiri ni?
OPC Gani Adams Hotel.
Orúkọ Gani ló fi ń kọ́ hòtẹ́ẹ̀ kiri ẹ̀.
Ẹ ó kọ rẹ̀.
Ẹ mọ iye mọ́tò ẹ̀ tó wà ní títì ni. Ẹ jẹ́ kó ní kálukú lọ ṣe jẹ́jẹ́, ẹ ṣáà fèsì yín. Olúwa wà pẹ̀lú wa.
Ah, ọ̀rọ̀ ni bàbá yìí sọ. Now, a jẹ́ wípé Madam Dúpẹ́ Onítìrí Abíọ́lá, wọ́n ti máa ń wà nídìí ìbàjẹ́ tipẹ́tipẹ́, bí ìgbà tí wọ́n wá ṣe alamí àti ìdàrú nínú Yorùbá Nation. Lóòótọ́, omi ló dànù, agbè ọ̀fọ́. Ní tí mo mean by pé omi ló dànù, agbè ọ̀fọ́ ni wípé struggle ló dàrú. Wọn ò pa struggle, wọ́n fọ́ struggle ká ni, wọn ò rí struggle yẹn pa. Olóyè Sunday Igboho ṣá, bàbá yìí nìkan lẹ̀ ń wò gẹ́gẹ́ bí ẹni tó gbé struggle dání ni.
Onílù tí ń lù fọlọ́yè Sunday Igboho, onírò rẹ̀ ń bẹ lábẹ́ omi. Àwọn èèyàn tó lẹ́nu ńlẹ̀ Yorùbá tó mọ̀ pé ìyà ń jẹ̀ràn Yorùbá, wọ́n dúró ti Yorùbá Nation. Ẹ sáré bàbá Professor Banji Akíntóyè, ṣé wọn àtó bí olóyè Sunday Igboho ṣá ni? Àmọ́ wọ́n lólóyè Sunday Igboho ṣá, ó máa lọ, àwọn ń bẹ lẹ́yìn ẹ̀, wọ́n dẹ̀ ń fún wọn ní àtìlẹ́yìn tó tọ́. Ẹ jẹ́ n wá béèrè, nínú ẹni ó ṣí fìlà lórí ẹni àtẹni tí ò fojú kan ní rí, ta ló yẹ ká pè lọ́daràn? Ààrẹ Gani Adams, wọ́n lẹ ṣí fìlà lórí bàbá wa Bọ́lá Ìgè, ẹ fi nà wọ́n lórí ní ààfin Ọ̀ọ̀ni Oníbùṣe. Ọ̀ọ̀ni àná, wọ́n lẹ ṣe bẹ́ẹ̀. Ẹ sì sọ pé olóyè Sunday Igboho wọ́n lọ́wọ́ nínú ìṣekúpani Bọ́lá Ìgè. Tá a wá lọ́yẹ ká pè lọ́daràn? Tá a gángan lọ́yẹ ká investigate? Torí pé dúkùú tó bá ṣẹlẹ̀ débi pé ẹ ṣí fìlà lórí èèyàn tẹ́ ẹ wá fi nà án, débi pé wọ́n tún ní àwọn ẹ̀mí kan bọ́ lọ́jọ́ yẹn. Wọ́n ní bàbá Ṣàolú, wọ́n lẹ́mìí wọ́n bọ̀ níjọ́ náà láàfin Ọ̀ọ̀ni. Ọ̀ọ̀ni Okùn Adé Síjú Adé ni o, kì í sọ̀ni tòní o. Wọ́n lẹ́mìí náà bọ́. Ẹ wá sọ fún wa gbogbo àwọn ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ yìí. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ nípa olóyè Sunday Igboho ṣá, ó ṣeé ṣe kó ní kálukú ó sì gbé ọ̀rọ̀ yìí kán gbé mi. Ẹ̀yin náà wọ̀rọ̀ tí bàbá yìí sọ, káfí wá sọ̀rọ̀ nípa ẹ̀yin àti ìyá Onítìrí, léyìí tó túmọ̀ sí wípé gbogbo ìrìn àjò Madam Onítìrí pátápátá ẹ mọ̀ sí nínú Yorùbá Nation. Èé ṣe mélòó nílé ayé tá a wá ń wẹ̀wù rin? Kí ni tẹ́ ẹ fẹ́ gbà nínú kíran Yorùbá ọmọ tẹ̀síwájú? Ẹ wà tìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, bàbá Frederick Fáṣẹ̀hùn ó mú yín gẹ́gẹ́ bí ọmọ, àmọ́ gbẹ̀yìn gbẹ̀yìn kọ́ ẹgbẹ́rú bàbá látẹ̀yìn, ẹ sì dá ẹgbẹ́ tiyín sílẹ̀. Síbẹ̀síbẹ̀ náà, ata àtojú ńlẹ̀ ṣe pẹ̀lú bàbá yìí títí tí tán fi wọ káàlẹ̀ sùn. Bàbá yìí gangan fúnra ara ẹ̀ ló sì lẹ́gbẹ́ OPC. Àwọn náà dá ẹgbẹ́ OPC sílẹ̀, àwọn náà dá sílẹ̀. Wọ́n tún sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ lórí wípé ààrẹ àná, ààrẹ ìjẹta Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n pe bàbá Frederick Fáṣẹ̀hùn pọ́n fẹ́ ṣe ààrẹ orílẹ̀-èdè. Wọ́n fi yé wa wípé ń tó ṣẹlẹ̀ ní ìsìn náà lẹ ṣe ń gbà náà, ẹ sọ̀pọ́ọ̀tì ìran Yorùbá, pé ẹ̀sùn tẹ́ ẹ fi kan bàbá Frederick Fáṣẹ̀hùn ni wípé wọ́n gba ₦2 million lọ́wọ́ ààrẹ àná, ààrẹ ìjẹta Olúṣẹ́gun Ọbásanjọ́. Ẹ jẹ́ n wá bi yín léèrè, bí bàbá wa Frederick Fáṣẹ̀hùn gbà náà tán bá sọ̀pọ́ọ̀tì Ọbásanjọ́, ṣèbí Yorùbá ni, kì í sáà ṣe yín mìíràn, kì í sì ṣẹ̀yà Ìgbò, ṣèbí Yorùbá ni. Èé ṣe tó jẹ́ wípé nǹkan tẹ́ ẹ ṣe ń gbà náà lọ́hùn iná lẹ́tún ṣe? Ẹ má gbàgbé pé ìbò èyí tó lọ yìí náà, ẹ sọ̀pọ́ọ̀tì ìran Yorùbá, Ìbò lẹ sọ̀pọ́ọ̀tì. Lẹ́yìn tó túmọ̀ sí wípé ẹ ní ìfẹ́ ìran Yorùbá lọ́kàn, ìfẹ́ ara yín, ìfẹ́ owó òun nìkan lẹ ní. Wọ́n lámùkùn ẹrù ẹ wọ́, ó lókè lẹ́ ń wo, ẹ wò sàlẹ̀. Gbogbo ìlara àbí ìlara ìbànilórúkọ jẹ́, ìṣègbà ìṣàwó tán ọmọ ẹgbẹ́ OPC gun ti Gani Adams bá ń ṣe lénìí sólóyè Sunday Igboho, ajẹ́pọ̀ ti wà tipẹ́ ń tẹ́ ẹ fi kọ́ wọn ní. Ntí bọ́mọ ọba bá ṣòkòtò yọ bá bọ́mọ ọba ṣòkòtò yọ bọ́ kíjìpá, bọ́mọ ọba ṣòkòtò yọ bọ́ kíjìpá. Ìtàn bá lọ́wọ́ yín ni wọ́n ń ṣe. Kí ló wá dé? Ẹ wo gbogbo àwọn voice notes tá à ń gbọ́ káàkiri yìí, it's all talking about you.
Ẹ má sì gbàgbé Ààrẹ Gani Adams, ẹ̀sùn kan náà yìí náà lẹ fi kan Rotimi Olúmọ tó jẹ́ state coordinator OPC nípínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ yín. Ẹ̀sùn pé ẹ ló lọ gba owó lọ́wọ́ Tinubu náà lẹ fi kàn án, whereas ẹ̀yin gángan lẹ pé ká lọ rèé ṣiṣẹ́ fún Peter Obi. Kẹ́ni yìí tó yarí pé kò ṣeé ṣe, òun ó sì fọmọ Yorùbá lẹ̀ tó wọ́n lọ rèé ṣiṣẹ́ fún Ìgbò. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹ̀hún ète ẹni wípé ó gbowó lọ Tinubu àti mọ́tò. Ìyẹn wà wò ó kí ẹni tóun ti ń bá bọ̀ láti ọdún gbọ́rọ́ tí ò bá wá lè gbèjà àwọn tó bá gbọ́rù nǹkan báyìí, tó wá jẹ́ pé òun gangan ni wọ́n fi irú ẹ̀sùn yìí kan òun láìsí ní ẹ̀rí tó dájú, bá a bá fi irú ẹni bẹ́ẹ̀ lẹ̀ kò léèwọ̀. Ẹ ò lé Rótìmí Olúmọ kúrò nínú ẹgbẹ́ OPC Gani Adams. Comrade Rótìmí Olúmọ fúnra ara wọn ni wọ́n sọ wípé a kì í tẹ̀ túfọ̀ ajá o, ajá rẹ̀ kú, ajá rẹ̀ kú. Pé ayé tẹ̀ túfọ̀ ajá, pé tó bá wá jẹ́ bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe rèé, bẹ́ẹ̀ ṣe máa bá lọ rèé, ajá pé àwọn fẹgbẹ́lẹ̀ wọ́n sì lọ rèé darapọ̀ mọ́ OPC New Era tó jẹ́ tàwọn bàbá wa Saddam, táwọn bàbá wa Sunday Adébáyọ̀ wà ńbẹ̀, táwọn bàbá wa Ṣínà Akínpẹ̀lú tó wà, tá a ti rí Alhaji Sunday Babs, Sunday Babalọ́lá tó jẹ́ state coordinator, state commandant OPC, tí wọ́n ti wá wà ní New Era báyìí. Ìwà yìí náà ni nínú ntẹ́ni yìí sọ abẹ́ ẹ̀ gbọ́ dáadáa, bóyá kí n tó tún play o, ẹ jẹ́ kí n tún tún play, because ọ̀pọ̀ èèyàn máa ń wò ó pé kí nìdí tá a fi ń lé emphasis lórí ọ̀rọ̀ Ààrẹ Gani Adams. À ń gbára ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún wa tá a bá rí wípé ẹni tó yẹ kó dáàbò bò ìran Yorùbá, à ń bá kùdìẹ̀ kùdìẹ̀ nínú ìwà rẹ̀, ìní tí ń fà á. Ẹ ṣẹ̀ mí, ẹ tẹ̀mí lọ́mọ pa, ẹ gbàyàwó mi, ẹ tiẹ̀ lè gbà mí yàwó, ẹ sì lè pa mí lọ́mọ. Àmọ́ ó ń dùn wá wípé àà èyí ti ṣe ìtòlóyè Sunday Igboho ṣà ń jà fún ìjà gbogbo ìran Yorùbá ni. Bí ẹ bá wá ní bólóyè Sunday Igboho ṣá ṣe ń jà á, tẹ bá wá ló kù díẹ̀ káàtó, tẹ ẹ ní ti ń bí yín nú lórí ẹ̀, ẹ wàá pè wọ́n sákìyèsí ni. Kì í ṣe pé láti máa gbé gba ọ̀nà tẹ́ ń gbé gbà yẹn ní ti ń dùn ọ̀pọ̀ àwa ọmọ Yorùbá nù. But you fail to realize our pain. You fail to realize our agony. And keep on láti máa ṣe the same thing. That's the reason why táwa náà fi wá wò pé ó dáa káwa máa jáde sàn án fún yín, ká máa fẹ̀hónú wa hàn lórí ayélujára. Ẹ mọ̀ pé orí ayélujára náà lẹ́yìn náà ti sọ̀rọ̀. Orí ayélujára ilẹ̀ tí sògúlùtù lù yàn. Orí ayélujára yìí náà làwọn èèyàn ti máa sọ búlọ́ọ̀kù lu ẹ̀yìn náà. Bó ṣe rí nìyẹn, gbà fún múrí báyìí ni gbà fún gbàdà. Mo fẹ́ kẹ́ ẹ tọrọ̀ tẹ́nì yìí sọ, mo fẹ́ kẹ́ ẹ tún gbọ́. Ó láwọn pọ́ìntì tí màá máa pọ́s láti lè jẹ́ tí ń yànnàná ẹ̀. Ẹ tó tó gbọ́.
Hello, káàárọ̀ bàbá mi, ẹ kéré oko délé o. Nípa ọ̀rọ̀ tí mo ní mo fẹ́ sọ ní ṣókí fún ẹ. Mo fẹ́ kí Gani rántí nǹkan kan ni. Ìgbà tó ní ká wá parí ìjà láàrin Fáṣẹ̀hùn pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ OPC lọ́tùn lósì.
Ẹ rí pé ọ̀rọ̀ tí bàbá yìí kọ́kọ́ sọ, ó ní mo fẹ́ kí Gani rántí. Ẹ gẹ́tẹ̀ ṣe mọ̀ pé téèyàn bá fẹ́ sọ̀rọ̀, ọ̀tọ̀ ni kéèyàn sọ̀rọ̀ in a rude manner. Ẹni yìí sọ politely, ó ní mo fẹ́ kọ́ ọ rántí, bring it back to memory, bring it back to memory. Mo fẹ́ kọ́ ọ rántí, rántí dáadáa. Ìní sọ fún Gani Adams, rántí, rántí, mo fẹ́ kẹ́ ẹ rántí, mo fẹ́ kọ́ ọ rántí ni. Ẹ máa gbọ́ lọ.
Lọ́dún náà lọ́hùn ní Ilé Ifẹ̀ Lọ́dọ̀ bàbá Ọọ̀ni, kọ́lọ́hun kó fọ̀run kẹ́ wọn. Mo fẹ́ ká béèrè lọ́wọ́ Gani ni pé ǹjẹ́ nínú hall yìí lọ́dún náà, ó wọ aṣọ baby lace?
Ẹ máa ka point yẹn o. Ẹni yìí sọrú aṣọ táàrẹ Gani Adams wọ̀ ńgbà náà. Ó ní wọ́n wọṣọ baby lace léyìí tó ṣe pé kò mú òmú lòmú, kò dẹ̀ ṣe kíni, kì í ṣe pé formulate ẹ̀ lórí pé kéèyàn kan ràrò sọ. Ó mú pẹ̀lú reference, pẹ̀lú reference ló fi mú jáde. Ó ní wọ́n wọṣọ baby lace. Ó ní mo fẹ́ kí wọ́n rántí, ẹ rántí, bring it back to memory, aṣọ tá ń wọ̀ ńgbà náà. Ní bàbá yìí dárúkọ yẹn náà, aṣọ tá ń wọ̀ ńgbà náà tá a lè ní ọlọ́lá wọ̀, tá a lè lálágbára wọ̀, ìní baby lace. Ẹ máa gbọ́ lọ.
Light blue, ó wọ singlet white sábẹ́.
Ṣé ẹ gbọ́ báyẹn o? Ó ní wọ́n wọṣọ baby lace light blue, ìní baby lace yẹn. Ó ló dẹ̀ wọ singlet sábẹ́. Ṣé ẹ mọ̀ pé baby lace yẹn ó máa ń ó transparent? Baby lace ìgbà náà ó transparent náà. Ìyá wa, àbá wa tí wọ́n fi aṣọ yẹn lò gbà, wọ́n mọ̀ get ẹ̀ bẹ́yẹn. Léyìí tó túmọ̀ sí pé ẹni yóò mọ́mu lómú o. Ó rán ààrẹ Gani Adams létí aṣọ tó wọ̀. Ó náà wọṣọ baby lace blue. Ó wá ń dáhùn, ó ní wọ́n wọ singlet, ìyẹn àwọ̀tẹ́lẹ̀. Ṣé àwọn kẹta sọ Yorùbá transparent, kò ní mọ̀ bóyá wọ́n wọ singlet àbí wọn ò wọ̀. Àmọ́ torí pé baby lace yẹn ó transparent, ó jẹ́ kí wọ́n mọ̀ wípé wọ́n wọ àwọ̀tẹ́lẹ̀ tí í ṣe singlet. Ẹ máa gbọ́ lọ.
Tó bá nírọ́ ni, ǹjẹ́ ó rántí pé òun ṣí fìlà lórí Bọ́lá Ìgè nígbà tí awuyewuye dé nínú hall yẹn, ó fi nà án?
Ṣàtìrì ara àwọn point tí mo fẹ́ gbámú nìyẹn. Ǹjẹ́ wọ́n rántí? Ó ń bi ààrẹ, bàbá yìí ń bi ààrẹ Gani Adams pé you should remember, you should bring it back to memory, pé ṣé rántí dáadáa wípé àwọn ṣí fìlà lórí Chief Bọ́lá Ìgè nígbà tí awuyewuye ọ̀rọ̀ ń lọ, bóyá ńgbà tí ọ̀rọ̀ ti gbóná lára ààrẹ Gani Adams ètí ìdí ààrẹ ńgbà náà, wọ́n wá ṣí fìlà, wọ́n sáré ṣí fìlà lórí bàbá Bọ́lá Ìgè, wọ́n fi nà wọ́n lórí pé ah, irú àgbàlagbà wọn ni sẹ́ni táyà kẹ́ sọ̀rọ̀ lọ́ni ẹ. Tí ìbínú bá ti wà lára èèyàn, wọ́n sáré ṣí fìlà, wọ́n nà wọ́n. Bàbá yìí ní ṣé wọ́n rántí? Wọ́n náà fẹ́ kán rántí o.
Nà án lórí. Tó bá rántí, kó rántí. Látàrí fìlà tó ṣí lórí bàbá Bọ́lá Ìgè lọ́dún yẹn lọ́hùn-ún tó fi nà án lórí, òun ló dá awuyewuye sílẹ̀ nínú hall yìí.
Ṣé lóòótọ́ ni àbírọ́? Wọ́n ní fìlà táàrẹ Gani Adams ṣí lórí bàbá Bọ́lá Ìgè tán fi nà wọ́n yẹn ní làwọn ọmọ bàbá Bọ́lá Ìgè wí, ah, irú ẹ̀gbin oníyọ̀rọ̀ wo leléyìí? Kí ló lè farú nǹkan báyìí? Wọ́n ní lọ́ fa wuyewuye tó bí yánpọnyánrin tí ìbọn bẹ̀rẹ̀ sí ní ró lákọ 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 lákọ. Wọ́n náà fẹ́ kí ààrẹ Gani Adams kan rántí.
Ọọ̀ni Fáṣẹ̀hùn àti àwọn ẹgbẹ̀ẹ̀gbẹ́ ẹgbẹ́ kan, wọ́n tẹ̀lé bàbá yìí lọ gòkè ni wọ́n fi escape.
Ṣẹgbọ́n, wọ́n ní Ọ̀ọ̀nìrìṣà, ìyẹn ọba Okùnọlá Síjúadé, pẹ̀lú bàbá wa Frederick Fáṣẹ̀hùn, pẹ̀lú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan, àwọn àgbààgbà ẹgbẹ́ kan, ìní ẹ̀ fa bàbá yẹn náà fa Chief Bọ́lá Ìgè ní tẹ̀ǹtẹ̀ gòkè tán fi ráyè escape, torí bí wọ́n ṣe ṣífìlà lórí bàbá yẹn, ó ti dá wàhálà sílẹ̀. Ẹ máa gbọ́ lọ, ṣé wọ́n parọ́ ni?
Wọnú ilé lọ nígbà tí ìró ìbọn ń dún kíkankíkan.
Ṣé gbọ́ ìró ìbọn?
Lẹ́yìn ẹ̀, Bọ́lá Ìgè dìde, ó ní màá lọ. Ó fa dírẹ́fà ẹ̀ jáde, òun pẹ̀lú dírẹ́fà ẹ̀ bọ́ síta lọ́dún náà lọ́hùn. Wọ́n lọ, wọ́n kó sínú mọ́tò wọn, wọ́n sì lọ. Bàbá Pópóọlá, bàbá Oòduà worldwide, òun náà rọ́ síta, wọ́n pa sínú roundabout ààfin.
Now, ọ̀rọ̀ tí bàbá yìí, bàbá Pópóọlá Oòduà, bàbá Oòduà, ṣáàrẹ Gani Adams mọ̀ àbí wọn ò mọ̀? Tá bá mọ̀, kán jẹ́ mọ̀. Tá bá mọ̀, ká sọ fún ọmọ Yorùbá kí ló pa á. Tèé sọ̀rọ̀ ọjọ́ náà náà lọ́nà fi pa ni. Léyìí tó túmọ̀ sí pé bàbá yìí ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn tí ń bẹ̀ ń bẹ̀. This man is making reference, good good point ni bàbá yẹn ń sọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, aṣọ baby face blue, ó ní Gani Adams ó wọ singlet sí lábẹ́. Ó ní Gani Adams ní ìgbà tí ọ̀rọ̀ ń lọ, wọ́n ṣí fìlà Lórí Bọ́lá Ìgè, wọ́n fi nà wọ́n lórí, léyìí tó sì fa awuyewuye tí ìbọn bẹ̀rẹ̀ sí ní ró lákọlákọ. Wọ́n ní ọba Okùn Adé Síjú Adé pẹ̀lú Olúbùṣe Ọ̀nìrìṣà, ọba Okùn Adé Síjú Adé pẹ̀lú bàbá wa Frederick Fáṣẹ̀hùn, pẹ̀lú àgbà Yorùbá, àwọn àgbà ẹgbẹ́ inú OPC ńgbà náà. Wọ́n ní wọ́n gbìyànjú, wọ́n gbòkè, wọ́n sì sá lọ, wọ́n escape láti wọnú ààfin lọ. Ṣé bàbá yìí ń pa irọ́ ni? Ṣe pé this man, bàbá yìí, wọ́n make a good point with good reference.
Lọ́dún náà lọ́hùn, bàbá kan sì kejì ẹ̀ tó jẹ́ bí igbákejì ẹ̀ nínú àwọn àgbà ẹgbẹ́. Wọ́n máa ń pe bàbá yẹn ní bàbá Aṣáolú. Eré Agége yẹn náà ń gbé.
Ṣé bàbá tán ló sì kejì bàbá Oòduà, bàbá Ṣàolú? Ẹjọ́, nítorí Ọlọ́run, èyí ọmọ ẹgbẹ́ OPC, tẹ bá mọ àwọn méjèèjì tán dárúkọ yìí, I want you to please, for the sake of the Almighty God and for the sake of ilẹ̀ Yorùbá àti Oòduà, ẹ jẹ́ kí n mọ̀ ẹ́. Ẹ pè mí lórí 09036371643. Don't call me, please, just message me on WhatsApp, 09036371643. Ta ló mọ ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ yìí? Ta ló lè fìdí ẹ̀ múlẹ̀ sí? Wọ́n ní bàbá Àṣàolú ló jẹ́ deputy, igbákejì bàbá Oòduà worldwide. Léyìí bàbá Oòduà worldwide náà ni wọ́n pa sí roundabout ààfin. Ẹni tó bá máa ààfin Ilé Ifẹ̀ dáadáa yóò mọ roundabout tí wọ́n ń sọ.
Wọ́n fọ́ ojú bàbá yẹn náà kan lọ́dún náà lọ́hùn. Bóyá bàbá yẹn ṣì wà, mi ò lè sọ.
Now, wọ́n ní bàbá Àṣàolú yẹn, wọ́n náà fọ́ ojú bàbá yẹn. Kábíyèsí rẹ̀ Ọlọ́run, wọ́n á fọ́ ojú bàbá yẹn. Ẹ̀yin náà wò náà, ẹ wà tìgbà tẹ́ ẹ ti ń wu irú ìwà yìí bọ̀. Wọ́n náà fọ́ ojú bàbá yẹn. Now, bàbá yìí wá dà, wọ́n ní kí bàbá yẹn bá ṣì wà láyé, àwọn ò mọ̀. Mọ̀ wá bẹ̀yìn, ẹ̀yin ọmọ Yorùbá, ẹni tó bá mọ̀ bóyá bàbá yìí wà láyé, kán jẹ́ kí n mọ̀. Tó bá jẹ́ pé bàbá yìí ní ọmọ tí mo lè kàn sí, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kí n mọ̀. I'm ready to deep in. Mo ṣetán láti wá bàbá Àṣàolú yìí lọ. Mo ṣetán láti lọ rí mọ̀lẹ́bí wọn. It's not because of anything, but torí ègún ìran Yorùbá, ẹ jẹ́ àparun. Bẹ́ẹ̀ ni bàbá Oòduà worldwide tálá pa síbi roundabout ààfin Ọ̀nìrìṣà nígbà tí wọ́n lọ ṣe ìpẹ̀tùsááwọ̀ láàrin bàbá Frederick Fáṣẹ̀hùn pẹ̀lú Gani Adams, lẹ́yìn ìgbà tí Gani Adams ṣí fìlà mọ́tì Bọ́lá Ìgè lórí, tó fi di bó lọ yá mi, tó fi á di pé wọ́n ń gbẹ̀mí ara ẹni, à á ṣe é ṣẹgbẹ́ dáràn. Mò ń gbọ́.
Wọ́n máa ń pe bàbá kan náà ní Captain Adéwùmí. Wọ́n ga báyìí. Wọ́n jí òun náà gbé lọ lọ́dún náà, gẹ́gẹ́ bá a ṣe gbọ́.
Now, bàbá yìí ní gẹ́gẹ́ bá a ṣe gbọ́ pé Captain Adéwùmí, wọ́n jí ẹ gbé. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, níbo wá ni Captain Adéwùmí wà báyìí? Àmọ́ wọ́n ń kọ́. Kábíyèsí rí Ọlọ́run, ìtàn ń sọ́ra rẹ o. Bẹ́ẹ̀yàn bá sì jòkó sórí òrùlé, wọ́n fẹ́ gbóhùn onílé ni o. You don't wake the sleeping dog. Ajá tó sùn jẹ́jẹ́ tẹ́ lọ rèé jí, ẹ fẹ́ dá wàhálà alẹ́ ni. Ẹ ti tọ́ wa, ẹ ti fa wèrè lọ́yàn. Olóyè Sunday Igboho ṣá, ó ń ṣègbésí ayé rẹ̀ gẹ́gẹ́ bọ́lọ́run ọba mi ṣe rán. Fúnra yín náà lẹ wò wípé kẹ́ ẹ dààmú ọkùnrin yìí láì mọ̀ wípé ẹ fẹ́ dojú ìjà kọ ọ̀pọ̀ Yorùbá ni. Gbogbo àwọn tó ń dárúkọ yìí, please, I want good reference about them. Ẹ jọ̀ọ́, mi ìfẹ́ máa mú òmú lòmú.
Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ lọ́dún yẹn tèmi fẹ́ kí Gani mọ̀ ni pé àpèpọ̀ lẹ́yìn àgbà ni òyì tó wá ń ká lára ń sìn báwọn kan ń ṣe nǹkan kan, ẹnìkan kọ́ ló máa ṣe.
Ṣé ẹ ti gbọ́ ní ìsìn tí bàbá yẹn ń sọ? I want you to understand nǹkan tí bàbá yẹn ń sọ. Apẹ̀kọ́ lẹ́yìn àgbà, ntẹ́ ẹ ṣe fara wájú, ẹ̀yin náà gbà á, ó di dandan. Tẹ́ bá wá ní pé àwọn kan yapa kúrò lẹ́yìn yín nìsín, wọ́n ń yà sí ibòmíì. Yes, ẹ̀yin náà ti yà, ẹ̀yin náà gbé ara wájú lẹ́sẹ̀ lẹ́yìn débi tẹ́ ẹ dé. Tá náà bá wá yà kúrò lẹ́yìn yín, wọ́n á jayò pa. Ó tọ́kàn yà kúrò lẹ́yìn yín ni wọ́n yà. Ìgbà tán rí wípé dàda yín ọ̀dà nǹkan kan mọ́, iná fi yà.
Ẹ gbọ́ mi? Ah, kábíyèsí rí Ọlọ́run. Ẹ jẹ́ á máa gbọ́ lọ, ẹ jẹ́ á máa gbọ́ lọ. So ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ntọ́ ọba ṣe ló gbà. Gani Adams, ntẹ́ ẹ ṣe síwájú ilẹ̀ ń gbà yìí, ntẹ́ ẹ ṣe síwájú. What goes around definitely comes around.
Ẹnìkan ni wọ́n bá lẹ́nu ẹ̀ tó jẹ́ gbẹ́gbà lọ́wọ́ ẹ̀ tó fi dẹ́gbẹ́ sí méjì, látàrí pé wọ́n ní bàbá Ọbásanjọ́ máa ṣe president, kò ṣe president, ló fi dá ẹgbẹ́ yìí sí méjì lọ́dún náà. Táwọn Dúpẹ́ Onítìrí, ìyàwó Abíọ́lá, idiot kan tó.
Ẹ̀yin ṣe ẹ ti gbọ́ ipa tán ní Dúpẹ́ Onítìrí kó? Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ àárín dáadáa.
Fáwọn kan ń ṣe nǹkan kan, ẹnìkan kọ́ ló máa ṣe. Ẹnìkan ni wọ́n bá lẹ́nu ẹ̀ tó jẹ́ gbẹ́gbà lọ́wọ́ ẹ̀ tó fi dẹ́gbẹ́ sí méjì, látàrí pé wọ́n ní bàbá Ọbásanjọ́ máa ṣe president, kò ṣe president, ló fi dá ẹgbẹ́ yìí sí méjì lọ́dún náà. Táwọn Dúpẹ́ Onítìrí, ìyàwó Abíọ́lá, idiot kan tó gbé ẹpọ̀n nígbà náà.
Ẹ ti rí point yẹn. Ẹ bá watch dáadáa ní Yorùbá Nation tí yóò nítorí wọn máa ń gbẹ́ náà, "When I was in the struggle." Ẹ lọ béèrè lọ́wọ́ Gani Adams. Ẹ rí pé Gani Adams ìnìyá Onítìrí sábà máa make reference sí, léyìí tó túmọ̀ sí wípé wọ́n ti jọ wà tipẹ́, wọ́n ti jọ ń bayé jẹ́ bọ̀ tipẹ́tipẹ́. Sẹ́yìn náà ti gbọ́ báyìí, èmi kọ́ mọ sọ́ o, àwọn tó mọ̀ yín délédélé ìlànà sọ yìí. Ẹ yẹ máa gbọ́ lọ.
Ṣebí Kudirat ní ìyá ìyèyé Oòduà wa lábẹ́nú nígbà náà. Kọ́rọ̀ ọjà yìí tó máa wáyé tá à ń ṣètùtù káàkiri, rántí pé ta ni tẹ́tsọ́ra wa nígbà náà? Mo fẹ́ bí Gani ni o. Rántí pé Dr. Bẹ́ẹ̀ kọ́ ni Ransome Kuti, olóòótọ́ ẹ̀dá.
Mo rò pé ẹ rántí Dr. Bẹ́ẹ̀kọ́ Ransome Kuti, orúkọ yẹn sàǹdì dáadáa. Àwọn tí wọ́n mọ̀ dáadáa nípa OPC nìyẹn. Àwọn tán finú títọ́, tán finú mímọ́ ṣe OPC nìyẹn. Àwọn dà lónìí?
Òun ni gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ gbowó lọ́wọ́ ẹ̀, tẹ́ fẹ́ ṣe tutù, tẹ́ fẹ́ ṣe kinní kankan kan, ẹ̀yìn àtàwọn Mákindé àǹkó, gbogbo ẹ̀ ló wà lákọsílẹ̀ tí bàbá yìí kọ sílẹ̀ bámbám lẹ́yìn wọ́n ń gbowó lọ́wọ́ ẹ̀. Apèpò lẹ́yìn àgbà ni kò sẹ́ni tó máa ṣe. Ìgbà tó dẹ̀ ní kí bàbá Ọbásanjọ́ wá ṣe president àti eré èèyàn wa nìyẹn, ó yẹ kínú wa rọ̀. Ó dẹ̀ ránṣẹ́ pé Fáṣẹ̀hùn. Ńgbà tó ránṣẹ́ pé Fáṣẹ̀hùn yìí, a ní kó má lọ ní o. Olùṣọ́gà la wà lọ́dún náà lọ́hùn, number one níwájú Aláàjì Títí Lọ́pẹ́ àbí Ọlọ́run Kẹ́mi bí nǹkan.
Sẹ́ni kí gbogbo ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ, wọ́n ń sọ bí tó ti ṣẹlẹ̀, wọ́n make a reference. He didn't just speak. Kí pé kàn ń sọ̀rọ̀, wọ́n ń sọ bóyá ṣẹlẹ̀ kí Gani lè máa rántí dáadáa, káàrẹ̀ Gani Adams lè máa rántí ló ń jẹ́ kí máa make a reference.
Lórúkọ bàbá yẹn ń jẹ́ àwọn náà nílé ó wà láàrin àwọn tó ń dẹ́gbẹ́ yìí sílẹ̀. Inú ilé ẹ̀ lẹ́tí ń lọ ṣe meeting, the first person nígbà náà táwa yóò tiẹ̀ tí ì débẹ̀.
Tẹ́ gbọ́.
Àwa náà ń tẹ̀lé àwọn bàbá kan ní lọ́dún yẹn lọ́hùn. Kó rántí wípé nígbà tó ń pe bàbá Ọbásanjọ́ àtọ́ tí bàbá Ọbásanjọ́ pe Fáṣẹ̀hùn pé kó wá lọ́tà, bàbá yìí dìde láti lọ rí i. Nígbà tó dìde láti lọ rí i, àwọn mẹ́ta náà lọ, dírẹ́fà àwọn bọ̀dá Mukaila
Wọ́n tó dákọ̀ dráìvà.
àti Lady B, àwọn mẹ́ta tán lọ nìyẹn. Ìgbà tí bàbá yìí dé tó ní kóun fún wa ní story, ìgbà tẹ́ máa gorí platform national as a national coordinator, ìṣẹ̀lẹ̀ ní bàbá yìí gba 2 million. Mi rí ohun tó ràn láwùrọ̀ fà.
Ṣẹ́ gbọ́.
Ẹ ló má bínú.
Ẹni bàbá ìgbà 2 million, ẹ pé ẹ̀sùn, irú ẹ̀sùn yìí náà lẹ fi kan Rotimi Olúmọ, Comrade Rotimi Olúmọ tó jẹ́ sí coordinator OPC ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ti ní ní tẹ́ ẹ bá ṣe lẹ́ẹ̀ gbà. Ẹ̀san dé, Gani Adams, ẹ̀san dé.
Mo gbómi mu díẹ̀ ni. Nígbà tí bàbá Ọbásanjọ́ wá ní kí Fáṣẹ̀hùn wá, ó lọ, àwọn mẹ́ta tán lọ nìyẹn. Ìgbà tán dé, bàbá yìí ròyìn ara ẹ̀ pé òun ò mú mi, wọ́n fomi lọ, òun ò mú.
Dèpòdépò pé òun máa gba 2 million. Tá a bá fojú inú wò ó, bí ọ̀rẹ́ làwọn Fáṣẹ̀hùn àti bàbá Ọbásanjọ́ máa jẹ́, ṣé kò pé kó má lọ ni nínú Nàìjíríà yìí?
Àwọn tí mo fẹ́ lò ní mo ti lò yẹn. Bàbá yìí make reference, wọ́n sọ àwọn ibi kókó ibi kókó, wọ́n dákọ àwọn orúkọ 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 orúkọ. Now, Ààrẹ Gani Adams, ṣé wọ́n parọ́ ni? Bàbá tí a rí gbogbo ẹ̀, gbogbo rí ọ̀bá sojú wa tá a gbọ́n pa gbogbo ẹ̀. Agbọ́ ti Rótìmí Olúmọ ṣẹ̀bẹ́ ló gbowó lọ́wọ́ Tinubu àti mọ́tò ní kéèyàn tó wò pé àà òun nígbà tó sì ṣe pé ní tẹ́ ẹ sọ fún ni wípé kó coordinate gbogbo ọmọ ẹgbẹ́ OPC kí wọ́n lọ rèé dìbò fún Peter Obi, tẹ́ ẹ dẹ̀ transfer 400,000 sí account wọn. Receipt wà o. Ẹ transfer 400,000 sí account OPC ìpínlẹ̀ Ọ̀yọ́ pé ká fi ṣiṣẹ́ fún Peter Obi. Ǹgbẹ́ wá rí i pé wọn ò ṣiṣẹ́ fún Peter Obi, ilẹ̀ wa gbé jáde wípé Rótìmí Olúmọ ó gbowó lọ Tinubu àti mọ́tò. Ìbíyàn nìyẹn fẹ́ gbẹ́lẹ̀ fún yín sí. Àdìsá ọmọ Adéyẹmọ, Ọlọ́run ti ń jà á fún ọ, Ọlọ́run ti ń jà á fún ọ, ò ní padà lẹ́yìn ẹ. Ọlọ́run ò ní lóun ò ṣe tiẹ̀ má Àdìsá. Ẹ fọlọ́tẹ̀ sílẹ̀, ọ̀tẹ̀ ó padà tẹ ọlọ́tẹ̀ rí ni. Ọ̀tẹ̀ ti ń tẹ ọlọ́tẹ̀ báyìí o. Àmọ́ mo gbàdúrà, omi tí ọlọ́tẹ̀ gbé kaná yìí, kọ́ mọ̀ ṣe pómi náà ní ó padà tẹ ọlọ́tẹ̀ tí ó bọ́ ọlọ́tẹ̀ la, torí wípé kíni ilé ẹjọ́ defamation of character ń bẹ ń bẹ lọ́wọ́lọ́wọ́. Ó ṣeé ṣe káwọn case míì náà ò tún bá a, torí ọ̀pọ̀ èèyàn wọ́n pẹ̀jọ́ o. Àdìsá, orí tó gbé wáyé, orí tó le ni, orí àpèsìn, orí tó kọ̀yàn jẹ́ mọ́jàsọ́lá èéjà sọ́là. Ọlọ́run ọba ló sì ló derí ẹwà fákùkọ ọmọ wọn nígbòho mọ̀rẹ́ alágbàdo òde. Àdìsá, mo kí ọ o. Orí tèmi náà máa jà fún mi o, orí mi jà fún mi o. Gbogbo ọmọ Yorùbá tẹ́ fẹ́ràn òótọ́ pátápátá, orí yín ó máa jà fún yín. Gbogbo ibi tá bá ti ń gbègbè sí aburú nípa yín pátápátá, orí yín, ẹlẹ́dàá yín ò ní sùn, ẹlẹ́dàá yín ò ní gbàbọ̀dè, yóò máa jà fún yín. Ilẹ̀ ìlérí tá a ti wá ń pariwo, tá à ń palantia láti bí ọdún bíi mélòó kan sẹ́yìn yìí, lágbára lọ́wọ́lọ́wọ́ á padà délẹ̀ ìlérí ni. Ń sọmọ olókùú bẹ́ẹ̀ ni àní símọ̀yẹ láìláì. Ó ń sàwọn ọ̀tá alẹ́ Yorùbá ká fawọ́ aago sẹ́yìn ni. Àmọ́ bọ́pẹ́ bóyá akólòlò yóò padà pé bàbá, bọ́pẹ́ bóyá ìran Yorùbá yóò gbàtú sílẹ̀, wọ́n bọ́ lóko ẹrú. Ẹ̀yin ọmọ ẹgbẹ́ OPC, gbogbo àwọn òtẹ́ẹ̀lì, gbogbo àwọn ilé tó ń kọ́ tí wọ́n ń kọ́ OPC Gani Adams sí, tẹ́ ẹ pé ó kọ Gani Adams ni wọ́n fi ń ṣe, ẹ má gbàgbé. Bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ sì rántí, tẹ́ ẹ bá gbàgbé, ó ṣẹlẹ̀ náà láyé bàbá wa Frederick Fáṣẹ̀hùn, látòrí òtẹ́ẹ̀lì débi orí àwọn nǹkan kan. Ìgbà bàbá mà kú tán, àwọn ọmọ bàbá mà láwọn ọ̀fẹ́ OPC, kó tó di wípé ọlọ́ngbẹ́ ẹ̀yìn kan tẹ́ fi ró òtẹ́ẹ̀lì gbà. Gani náà máa ń ṣe bẹ́ẹ̀. Wise up, ẹ jí, ẹ má sùn, ẹ jí, ẹ má sùn, ẹ ǹdẹ pẹ́pẹ́pẹ́ lórí bẹ́ẹ̀dẹ̀, kọ́ má ṣe wípé gbogbo owó yín mọ̀lẹ́bí Gani nìkan lẹ́ ò fi sìn. Èmi ò rí lárìtẹ̀ ẹgbẹ́ tẹ̀ ń ṣe lábẹ́ Gani o, ẹgbẹ́ tí èyí bá ní tán ṣòro. Mo rí state coordinator Yewa àbí nǹkan, senatorial district Yewa, àbẹ́ẹ̀rí bí wọ́n ṣe rí ni. Kábíyèsí rí Ọlọ́run. Ebe èèyàn lólóyè Sunday Igboho tí ń gbé mọ́tò fáwọn ọmọ ẹ̀yìn rẹ̀, tí ń rántí àti máa ṣe bọ̀. Ọmọ ẹ̀yìn Olóyè Sunday Igboho wo nírùn pa kọ̀ sí. Ọlọ́run ṣe dáadáa fún wọn. Ntí ẹ̀ máa yàn dáadáa mọ́mọ́ Rótìmí Olúmọ náà, Rótìmí Olúmọ ń ṣe dáadáa fún ọmọ ẹ̀yìn rẹ̀. Àwọn aṣíwájú nù, àwọn aṣíwájú tí ń fẹ́ dáadáa fáwọn ọmọ ẹ̀yìn wọn. Wọ́n èé sàwọn alájẹtán, àwọn tán jẹ tán tán fáwo, wọ́n gòkè tán, wọ́n rí ládà, wọ́n ti gbàgbé wípé báwọn náà bá fẹ́ sọ̀kalẹ̀, àwọn mọ̀ lè nídìí àkàsọ. Kábíyèsí rẹ̀ Ọlọ́run. Ẹ wo, ẹ jẹ́ á máa ṣe dáadáa. Gbogbo ọmọ Yorùbá pátápátá tẹ́ wò mí, ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní faragbàwẹ̀, ẹ ní lálàá òṣè. Àlùbáríkà àwọn tọ́lọ́ ń kólé ayé lé lọ́wọ́. Ire yín Dáadáa yín yóò ṣojú ẹ̀mí gbogbo yín. Gbogbo ọmọ Yorùbá tí ń bẹ ní diaspora pátápátá, wọn ní rùkú yín wálé lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ fami sí la, ẹ fàjẹ́ sí la, ẹ̀jẹ̀ òtó, omi òtó, Ọlọ́run ní fi ṣe tiyín lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí gbogbo mùsùlùmí wípé a kú ọdún o, ẹ̀mí ó sọ̀pọ̀ ẹ̀, ojú àmọ́ ọ̀rọ̀dún òní lópin àwẹ̀ tàbí ọwọ́ apẹ́jù àrírú ẹ̀ rí kọjọ́ la. Bẹ́ẹ̀ ni bó ṣe rí náà. Mo wá kí yín pé a kú ọdún o, àṣèyí ṣàmọ́dún, Ọlọ́run ò ní ṣe lẹ́yìn lópin lágbára lọ́wọ́ Ọlọ́run. Ìyá mi Adérọ́pò, alájà tó ṣú ọ̀, lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀mí yín yóò rọ́dún mọ́dún, yóò róṣù mọ́ṣù. Àjọgbàwẹ̀ tọdún yìí ni, àjọgbà yìí tí ń bọ̀, àtúnjọgbà yìí tí ó tún tẹ̀lé, àtúnjọgbà àtàwọn gbà lọ. Lẹ́yìn eléyìí, àtúngbàwẹ̀ bíi 100 years sí sísìn lágbára lọ́wọ́ Ọlọ́run. Mrs Adérọ́pò, ìyá Ronaldo, ìyá Ayọ̀mídé, lágbára lọ́wọ́ Ọlọ́run, ikú tó yáwọ́ kò ní pa yín báyìí. Ìyá mi náà, Mrs Tóyọ̀sí Adéyẹmọ náà, ikú ò ní pa yín náà. Àdìsá ọmọ Adéyẹmọ, ìwọ la máa pè, ìwọ náà lọ́ọ́ máa dá wa lóhùn lágbára lọ́wọ́ Ọlọ́run. Àìní dá wa lóhùn mọ́, Ọlọ́run ò ní fi ṣàdánwò rẹ. Àlùbáríkà àwọn tọ́lọ́run kólé ayé lé lọ́wọ́, ó ti ń dáa fún ọ báyìí, kò ní bàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Àárín ni lóde àbẹ̀rẹ̀, àárín ni lóde àbèrè, àárín ni lóde àbèrè orúkọ ẹni pé ta ló tiẹ̀ ti ń palanti alátàárọ̀. Adémọ́lá ọmọ Omíyalé lèmi ń jẹ́. Èmi lọ́mọ Ìbàdàn ní Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá olódògbò kẹrí lójú ogun, ọbọ̀ Ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bíi ìjà, ìlú Ìbíkúnlé, ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ọpẹ́ Àgbé. Ìbíkúnlé alágbàlá jáyàjáyà, àgbàlá Ìbíkúnlé, wọn ló jókòó bàbá ẹlòmíín lọ. Àwa lọ máa gbọ́ kẹ́kẹ́ ogun mọ́sàá, àwa lọ máa gbọ́ yàyà mọ́yà. Ẹ wò ó, kárìíra láyọ̀, ká pàdé láyọ̀. Ojú tẹ fi wò mí ò ní fọ́, etí tẹ fi wò mí ò ní di. Ó dàbọ̀.